Àwọn pè mí lójijì, ẹ̀rù sì bà mí, ojú máa ń tì mí wọ́n ti rérò báyìí, mi ì lè sọ̀rọ̀. Mo kí àwọn bàbá wa, kábíyèsí gbogbo tó wá, ẹ pẹ́ fún wa títí títí. Mo kí àwọn ìyá wa náà, ẹ kú ìjòkó látàárọ̀. Mo kí aṣojú gómìnà àti àwọn olóyè tó wá bí àkí. Mo wá kí gbogbo èèyàn, pápá ìtẹ́lẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi, etí yín ò ní di o. Kí ni ká sọ nípa bàbá Ògúndé? Ó pọ̀. Bàbá Ògúndé, eré eré ni wọ́n ń pèsè wa yìí. Bàbá Ògúndé wọ́n sọ di iṣẹ́. Wọ́n sọ di iṣẹ́ tí wọ́n fi ń kọ́lé, tí wọ́n fi ń ra mọ́tò, tí wọ́n fi ń rán ọmọ iléèwé. Àdúpẹ́ bàbá náà, àdúpẹ́ tó ti ń ṣẹlẹ̀ lónìí, ó tó bẹ́ẹ̀, kò yà mí lẹ́nu, ó yẹ kó rí báyìí ni. Wọ́n sọ iṣẹ́ eré, wọ́n sọ iṣẹ́ di iṣẹ́ gidi. Ilé Ògúndé làwa ti kẹ́kọ̀ọ́ wípé aago tá a máa ń lù láyìn ìlú kónkónkóló kónkóló, bàbá rán sọ fún lọ́tọ̀. Aago igi tí wọ́n fi lù ú, bàbá rán aṣọ fún lọ́tọ̀. Mo wá jókòó báyìí pé àṣé bí èèyàn bá pọ́n nǹkan lé, nǹkan nǹkan ọmọ pọ́nlú ẹ̀ lé. Iṣẹ́ náà lọ sọ bàbá dáńtọ́ dà lónìí. Àdúpẹ́. Kí la fẹ́ sọ nípa bàbá Ògúndé? Ká fi taratara ṣiṣẹ́, ká ní sùúrù, ká má kánjú, ká jìyà, ká má padà. Bàbá.